Káàsán ma.
Ah, ẹ káàsán.
Yes ma. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rẹja ni.
Ẹja rú èwo sà?
Ṣé ní panla?
Panla wà.
Èló ni 1 kilo?
Kílò 2,500.
2,500 ló dé? Ẹja yín wọn. Mo ṣe ra last 2 weeks ní ₦2,000 náà. Ṣé lè ta fún mi 2,000?
Ah, ṣe lẹ́yìn customer ìpẹ̀lú àròrò ṣá. Bí ẹ mówó wá.
Ẹ bá ta fún mi 2,000. Ẹ fún mi ní half kilo báyìí.
Half kilo ₦1,000.
Ẹ jẹ́ bá ń wo tó bá tóbi dáadáa ní o, ẹ jọ̀ọ́, kó lè tó wa jẹ.
Náà mo bá yín wò yìí.
Tó tóbi dáadáa.
Èé, ó ti lé ní kílò kan sẹ̀. Kò máa fún yín bẹ́ẹ̀, má worry. Ó ti lé, ó ti lé, ẹ má worry. Owó receipt ń bíbá yín. So báwo lẹ fẹ́ kí n gbé o?
Mo ń bọ̀, ẹ má ti gé. Ẹ jẹ́ ń káyé wa ní, ẹ má bínú, ẹ jẹ́ ń káyé wa ní. Razaki, Tolú, Ṣọlá, Bọ́láńlé, Ṣítù, Emmanuel, Samuel, James, Peter, Paul, Bàbá Àbèjì, Ìyá Àbèjì, Táyé, Kẹ́hìndé, Ìdòwú, Alaba. Ọmọ ọpẹ́ yìí, ọmọ ọpẹ́, ọmọ ọpẹ́, ọmọ ọpẹ́, gbéra, gbéra, gbéra. James, James a máa ń pè ní Jemisaya. Ó gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ṣógbọ́lá.
That is not correct.
Kúnlé, Kúnlé ò ní jẹ́ kí ni tí mo bá jẹ́ fẹ́ jẹ, Kúnlé máa ya wèrè sí mi lọ́rùn. Nọ́fíù.
Get out of
Ìṣúná mi máa ń lẹ́wàá tóbi gan, lẹ́wàá tóbi gan. Kọ̀wí. Kọ̀wí máa yá, kọ̀wí máa takú tì mí lọ́rùn ní ọ̀nà. Ó máa takú tì mí.
Get out of here, man. Shit.
This man.
Ẹ.
Wristwatch and cup of tea o. Funny people.
Adégbọlá.
Think say you dey wise.
Ọmọ ẹja ti wà lẹ́ ọ̀. Ẹ ó ní ẹni tí báyìí. Àwọn neighbor mi gbọ́dọ̀ gbàgbé wọn, mo gbọ́dọ̀ gbàgbé wọn, mo gbọ́dọ̀ gbàgbé wọn. Kọ́lá. Bọ̀dá K, bọ̀dá KB, bọ̀dá KB ara NEPA. Eléyìí kò ní jẹja kẹ̀, ó máa jẹja ṣá. Ó di 23. Simbi àti Simiat, ah, di 25, ẹgẹ sí 25. Ah, èmi náà ti kàrà ní ó di 26.
You want to
Ẹja kàrí, onídàbọ̀dé, oníyàrá mi kúrò. Ìyẹn bá gẹ́gẹ́ ní 26, ẹjọ́ tó lọ. Kí ló dé, kí ló dé wò mí báyìí náà?
Ah, Mo kàn ń yan Ọlọ́run ọba lára yín ni.
Ṣé lè gé sí 26? Ẹ bá ń gé sí.
Ṣé nǹkan tí mo fẹ́ gé sí 26 lélẹ̀?
Ẹ ṣé kò ṣe é gé? Ẹ bá ń gé.
Ẹ mọ nǹkan tá a máa ṣe. Tí má ní kí n fi eléyìí gé, ó possible kò tú. So tẹ bá lo ọ̀bẹ kékeré nílé yín, á bá yín sìn.
Kò sí wàhálà, ẹ bá ti mọ̀ pé lè gé. Jẹ̀mílà máa gé, ó máa neat. Á gé sí 26, ẹ máa pẹ́ bá fi síláì náà tó máa gé nǹkan mi. Ẹ̀yin má worry, ẹ pack ẹ.
Ó ti yẹ yín báyìí.
Jẹ̀mílà máa gé ń fún ẹ.
Ẹ ṣé, ẹ ṣé.
Máa gé jàre. Máa gé. Sí wàhálà.
Ah, ẹ ṣé o.
Ajá máa wá.
Àmín, ẹ ṣé o. Ah, Ọlọ́run ṣọ́ pàdé wa. Ah, Olúwa. Ẹ nírú customer báyìí ká máa gé ẹ̀jẹ̀ yọ̀kan sí 26. Ah, hey, ó ga o. Ọlọ́run.